Ògúnmákin la wà yìí ní ọjà Ìbàdàn, níbi tí wọ́n ti wá ké sí wa pé ká jọ̀ọ́ lọ́wọ́ ogun Fúlàní tí wọ́n ń da àwọn láàmú nínú ìlú yìí. Wọ́n ní báwọn bá ti dá oko tán, kò sí bóko náà ṣe rí ó tó, bí wọ́n bá ti kó màálù wọbẹ̀, wọ́n jẹ tán ni. Báwọn bá wá lọ bó lórí wọn pé ẹ dákun, wọ́n mọ̀ jẹ́ kíní wà, wọ́n ní káwọn wá gbowó. Ìgbà táwọn bá dọ́dọ̀ wọn, owó tí wọ́n fáwọn bíi kí màálù jẹ nǹkan bíi 500,000, kí wọ́n máa fáwọn bíi 20,000. Ìdí rèé tí wọ́n fi wá pè wá pé káwá bá wọn jẹ́ kíjọba ọmọ nǹkan tí ń ṣẹlẹ̀. Àwọn tí wọ́n jẹ́ ọmọ onílùú, àwọn tí wọ́n ń jẹ nǹkan wọn, àwọn la wà pẹ̀lú wa yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn la rí kalẹ̀ ni wọ́n dúró yìí. Àwọn la wà pẹ̀lú wọn yìí o. Kálukú wọn náà ni ó sọ̀rọ̀. Ẹni tó jó lórí wọn, ẹ já béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Bàbá, ọ̀rọ̀ rèé tẹ́ ẹ fi pè wá káwá bá yín ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Bó o lọ̀rọ̀ yẹn ṣe ń ṣẹlẹ̀ gan-an, bó o ló ṣe jẹ́, ẹ ṣàlàyé fún wa.
Ẹ ṣe sà, gbogbo ọmọ Nàìjíríà, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá wa Ìgbòho, bàbá wa gọ́fìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ lórí àwọn ti Fúlàní nínú oko Gàmbárì Reserve. Àwọn Fúlàní ti ṣe wá lọ́ṣẹ́ ó pọ̀ jù. Èmi gangan tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, oko mẹ́ta ni mo dá lọ́dún yìí. Àwọn Fúlàní yìí jẹ gbogbo ẹ̀ tán pátápátá ni. A lọ mú àwọn olórí wọn pé kán wá fún wa ní owó tí wọ́n lè fi ṣe ẹ pé wọ́n bà oko wa jẹ́, owó tá a tẹ̀ ná síbẹ̀ pé àfira kẹ́míkà kí àtẹ̀rí hẹ́pù kan bẹ̀ yẹn. So wọ́n á sọ fún wa yìí pé gbogbo ibi tá a bá ti nágbára pé ká máa nìṣó níbẹ̀ yẹn, pé ẹni tá a bá ní lẹ́yìn tó bá lè gbà wá nínú wàhálà yìí, pé ká lọ pè wọ́n. Èyí tá a fi ké sí ẹ̀yin olórí ti Nàìjíríà pé kẹ́ ẹ̀ dìde, kẹ́ ẹ gbà wá gẹ́gẹ́ bí ẹ ṣe ṣe fún wa ní Ìgàngàn lọ́jọ́ kìíní àná tẹ́ fi ràn àwọn ti bẹ̀rẹ̀ lọ́wọ́ tí wọ́n fi bọ́ nínú wàhálà. Eléyìí náà ló jẹ́ káwa náà ké sí yín pé kẹ́ ẹ dìde ìrànlọ́wọ́ fún wa. Kódà wọ́n ṣe débi pé wọ́n ti kó bọ̀ wọnú rìsáàfù ànẹ́nu mọ́ báyìí nísìnyí. Tá a bá fẹ́ sọ̀rọ̀, wọ́n ń yọ̀bọ sí wa ni, wọ́n ń ṣá wa ládàá gan báyìí nísìnyí nísìnyí ni.
Ẹ dákọ̀ lù, ẹ dákọ̀ lù yín yẹn.
Ìlú bíi tá a wà, Ògúnmákì, ọjà Àbàdàn, Gàmbàrí
Ní Olúyọ̀lé local government.
Lólúyọ̀lé local government, ibẹ̀ la wà tá a ti ń sọ̀rọ̀ yìí. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin ìjọba, akéésì yẹn, ẹ ràn wá lọ́wọ́ o. Agbára wa ò pé o. Bàbá wa Chief Gani Adams, àpè ẹ̀yin náà, ẹ dìde ìrànlọ́wọ́ fún wa báyìí o. Agbára wa ò gbé. Ẹ̀yin náà lẹ́ni ká padà sóko pé wá wá ṣiṣẹ́ ọrọ̀ ajé wa. Gbogbo ń tà ń ṣe lọ́rọ̀ ajé nínú oko, àwọn Fúlàní ti parí ẹ̀ tán. Kódà ojoojúmọ́ báyìí náà ń kéran wọlé. Wọ́n dẹ̀ sọ pé wá pé a lágbára àdé èèyàn. Ìdí rèé tá a fi ké sí gbogbo Nàìjíríà láti ràn wá lọ́wọ́.
Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, ẹ lọ fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró, ẹ lọ fi tó wọn létí ni?
Ọ̀pọ̀lọpọ̀ wọn, kódà adé ọ̀dọ̀ àwọn ìdí àyàn rẹ, police station ìdí àyàn rẹ, adébẹ̀ àfi afẹjọ́ wọn àfi sùn wọn. Ṣùgbọ́n àwọn tó wà níbẹ̀ yẹn àtàwọn Fúlàní yẹn, wọ́n jọ wà ní. Tá a bá ti gbé ẹjọ́ débẹ̀, wọ́n dẹjọ́ tiwa nù. Ẹ̀yìn àwọn Fúlàní yẹn náà máa wà. Kò sí nǹkan kan tá a fẹ́ sọ. Wọ́n sọ pé tá a bá ti gba tí àwọn Fúlàní yẹn wí, àwọn àlọ́rọ̀ kankan, kò sí nǹkan tá a fẹ́ ṣe pẹ̀lú ẹ̀.
Fúlàní ti wọnú bẹ̀ yẹn.
Kí lẹ wá fẹ́ kíjọba ṣe fún yín báyìí?
A fẹ́ kí ìjọba dìde ìrànlọ́wọ́ fún wa báyìí bí wọ́n ṣe gbà wá, torí iṣẹ́ oko àgbẹ̀ yìí ni àwọn bàbá àti wọ́n fi kọ́ alátìlẹ̀ wá. Òun náà la fi ń jẹ, la fi ń bọ́ ọmọ, la fi ń bọ́ ìyàwó, la fi ń gbọ́ bùkátà. Kò sí nǹkan kan míì tá a fẹ́ ṣe lẹ́yìn iṣẹ́ àgbẹ̀ yìí. A béèrè fún ìrànlọ́wọ́ ìjọba báyìí.
Orúkọ mi ni Yẹ́misí Ọládòkè. Àwa la wà nílùú Ògùnmákin, àwa àgbẹ̀ tá a wà nílùú Ògùnmákin, Òkè Ìbàdàn, fi wọnú rìsáàfù lọ síwájú sí.
Àgbẹ̀ lẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe wà yìí?
Àgbẹ̀ ní mí. Ìgbà tí mi kọ́ṣẹ́ ọwọ́ mi sì lọ skul, iṣẹ́ àgbẹ̀ mò ń ṣe o.
Ọ̀yà, à ń gbọ́ yín. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Bá a bá ti wá dáko báyìí, ń ṣe ni gbogbo àwọn Fúlàní yẹn ṣe ni wọ́n ń jẹ gbogbo ẹ̀ tán. Ó kú dún ọkọ mi lọ́dún ìgan, àwa ò ní nǹkan kan bá a ṣe wà yìí. A máa kó ònú oko rìsáàfù yìí ní ọjà Ìbàdàn yìí sógùnmákin, a máa lọ sí Ẹ̀gbá láti lọ ra nǹkan tá a fẹ́ jẹ yín, tó jẹ́ pé tá a bá dúró lóko báyìí gan, wọ́n á máa fi àdá lé wa káàkiri ni. Wọ́n já rí nǹkan kan oko, wọn já rí mú. Tí wọ́n bá gbégbèsè lórí ẹ̀ pé a pe àwọn tó ń wà ní gbogbo àdúgbò pé ẹ wo nǹkan tán jẹ, tàbá lọ sí station, wọ́n á náà máa fà wọ́n síbẹ̀ yìí pé àwọn máa fi wá síbẹ̀ lọ ni. Ànímọ̀gbà tán máa kúrò ńbẹ̀, tán máa dájọ́ wọn. Tán bá padà, bóyá nǹkan tó wọ 2 billion náà jẹ, wọ́n máa sọ pé bóyá ká gba 20,000 tàbí 40,000. Ṣé ẹ ló máa tó wàá jẹ? Gbogbo àwọn ọmọ tá a kó sí school, tán bá béèrè owó gan, àròwó tá a fẹ́ san. Ọmọ kan fẹ́ ṣe WAEC nísìn, ó dé ní ọ̀sẹ̀ tó kọjá, ó ní wọ́n ní káwọn ọmọ owó wa. Àárín nǹkan kan tá a fẹ́ wà, à ń sáré kiri, àrówó yá. Ṣé ìgbà tí ẹni téèyàn ò bá ní nǹkan tàwọn agbàpọ̀ tí owó fẹ́yàn gan, wọ́n á ní òsì. Ṣé bí iṣẹ́ àgbẹ̀ yìí là ń ṣe? Tó bá já ní nǹkan lóko ni àá gbé, àá tà, àá fi sanwó WAEC ọmọ yẹn, àárí san. Àwa kẹ́pẹ́ yín o, àá ké gbogbo ẹ̀yin Ẹ̀yin gọ́fìnà, ṣé àmọ̀ pàgbẹ́ ní mímí ìkàwé, mo sáké gbogbo ẹ̀yin olórí pátápátá, ẹ wá ràn wá lọ́wọ́ o. Èmi gángan igan tó bá fún mi ní security, mo sì lè rí Fúlàní méjì tí ó yọ àdá lé mi lórí nítorí iṣẹ́ mi láàrin oko. Tó bá ra fún mi, tí ò bá gbọ́, màá fi hàn wọ́n tí mo lè fọwọ́ hàn fún. Àná àná tí mo dóko, mo tún bá ń bẹ̀ akẹ́pẹ́ yín pé kẹ́ ẹ wá gbà wá, kẹ́ ẹ ràn wá lọ́wọ́ o, torí àníṣẹ́ méjì tá à ń ṣe.
Èmi ni Bánkọ́lé Ọládòkè tí mo sì wà ní ọjà Ìbàdàn tí mo ń dá oko. Nínú oko tí mo ń dá ni mo fi ń bọ́ àwọn ìyàwó àti ọmọ àti ọmọ òkú ọ̀run àti ọmọ òkú ayé tí Ọlọ́run ní kí kó jẹ́ pé èmi ní kí n mọ́ mọ́nítọ̀ wọn. Ṣùgbọ́n nínú oko tí mo ń dá, àwọn Fúlàní ò jẹ́ kí n rí hun mọ́nítọ̀ àwọn ọmọ àtìyàwó. Àwọn èyí tó wà ní sùkúù, mi ò rí owó tí mo lè fi tọ́ wọn. Ní ọdún 3 tí wọ́n ti ń jẹ oko mi bọ̀ ní.
Ọdún 3 rèé tí wọ́n ti ń joko.
Ọdún 3 tí wọ́n ti ń jẹ ní ọdún, ní òjò, ní ẹ̀rùn, bí wọ́n ṣe ń jẹ nìyẹn, àti ọ̀gẹ̀dẹ̀ àti pákí. Kò wá sí bá a ṣe lè ṣe é. Tá a bá sọ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ibi ikọ̀ náà ni. Tá a bá mọ̀ lọ tẹ̀sán, ibi ikọ̀ náà ni. Láì fọ̀rọ̀gùn, nǹkan tí àwọn Fúlàní sàǹjẹ́ kò yé wa ni pé àwa àgbẹ̀ kò sí nǹkan kan tá a fẹ́ ṣe ní inú rìsáàfù Onígàmbàrí, pé àwọn tiẹ̀ ti ra ilẹ̀ ibẹ̀ pa láti farm 1, farm 8, àwọn tiẹ̀ ti ra ilẹ̀ ibẹ̀ yẹn pa.
Wọ́n ní láti farm 1 sí farm 8.
Farm 8.
Àwọn ti ra gbogbo ilẹ̀ pa.
Pé àwọn olórí kan wà tí wọ́n ti tà á fún àwọn.
Báwo olórí kan yẹn wà bí wọ́n ti talẹ̀ fáwọn?
O tí wọ́n ti tà àwa Àwa mọ irú àwọn èèyàn bẹ́ẹ̀.
Pé kò sí nǹkan kan tá ẹ lè ṣe fáwọn. Kí ni nǹkan tẹ wá ń fẹ́ lọ́dọ̀ ìjọba?
Nǹkan tá a ń fẹ́ ni pé a ti mọ̀ pé ẹni tí Ọlọ́run ò lè mú kèétí dáa, ṣùgbọ́n agbára wa kò ká wọn.
Ẹni tọ́lọ́run lè mú
Nǹkan tá a tẹ̀ lérò ni pé a mọ̀ pé gbogbo bí wọ́n ṣe ń ṣe fún wa, tá a ń fi ẹjọ́ sùn, tá a rí olùgbèjà, a mọ̀ pé wọ́n ní igi lẹ́yìn ọgbà tó fi àyà kàn wọ́n. Ṣùgbọ́n àwa náà lérò pé tá a bá ké sí àwọn tó jẹ́ olórí tó wà lókè bíi Gani Adams, Ṣèyí Mákindé, bàbá wa Bọ́lá Tinubu, bàbá wa Sunday Igboho, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní gbogbo káàkiri orílẹ̀-èdè, bí ẹ ṣe lọ ràn wọ́n lọ́wọ́ ní gángan tí ẹ fi gbà wọ́n kalẹ̀, kẹ́ ẹ jọ̀wọ́ torí Ọlọ́run, á fi Ọlọ́run bẹ̀ yín, kẹ́ ẹ jọ̀wọ́ kẹ́ ẹ wá ra àwọn náà, àwa náà tá a wá ń bí gbogbo àgbẹ̀ ní Gàmbàrí sáfù. Ẹ rí bí gbogbo àgbẹ̀ ṣe pọ̀ lọ, àti ọkùnrin àti obìnrin. Ebi ń pa wá bá a ṣe wà yìí, ebi ń pa wá o. Ìfúgà àwọn owó tá a yá tá a fi dá oko, àárí owó yẹn san o. Àwọn olówó ti dìde láti kó wa lọ ilé ẹjọ́, kò sí nǹkan tá a lè fi dá a padà. Ẹ jọ̀wọ́, ẹ ràn wá lọ́wọ́, a bẹ̀ yín ni, a fi Ọlọ́run bẹ̀ yín, ẹ dìde fún ìrànlọ́wọ́ fún wa, kébi má pa wá. Ẹ wo bí tí wọ́n ti jẹun o, gbogbo ẹ̀yin ọ̀gá ọ̀gá káàkiri igun mẹ́rin àgbáyé, ẹ wò ó, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ pọ̀ o.
Ní bí ìjà sí jẹ̀fà ń sìn, àwọn Fúlàní wá sóko, wọ́n wá fi màálù jẹ oko wa mọ́jú. Ọjọ́ kejì, wọ́n dẹ̀ wá padà wá bá ẹni tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ pé àwọn bọ̀ wá fi màálù jẹ oko. Ìyẹn dẹ́ni kó sọ wàhálà, wọ́n dẹ̀ ń jẹ oko, ẹni ẹlẹ́ni dẹ̀ pín bẹ́ẹ̀ àti pọ́ńdọ́gbọ́n bá ṣe máa pa màálù fúnra wọn sóko ni náà fi wá síbẹ̀. Ìbàdàn ẹni tó dẹ̀ tó ṣe tán, tó ṣe tán, tó kó lóko tó lọ, tó dọjọ́ kejì, wọ́n ti pa màálù fúnra wọn sóko tán. Wọ́n yà padà wá mẹ́ni ẹni kọ́ lọ mú àwọn Fúlàní wa, àwọn ọlọ́pàá wa, wọ́n wá padà wá rẹ̀ sí ẹni yẹn pé òun ló fi pọ́ìsì oko tó fi pa màálù. Làwọn Fúlàní wa sọ fún lọ́wọ́n sọ pé òun mọ̀ nǹkan pa nǹkan yìí. Làwọn Fúlàní wa sọ pé ó pe ẹnìkan pè ń bí lánàá pé àwọn ló pe àwọn èèyàn wá tó wá fi ló ní rárá pé kì í ṣe bẹ́ẹ̀ ni. So àwọn Fúlàní ó ti di lemọ́lemọ́, kí alákọ̀ọ́ kí ṣe lè kejì. Ìjọba Ṣèyí Mákindé, Tinubu, ẹ jọ̀ọ́, bàbá president, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wa dá sí i. Wọ́n ti fẹ́ lé wa kó nù sáfù, àgbẹ̀ là ń ṣe o. Owó tá a gbà tá a fi ṣe gbogbo kọ́mítà àgbà tá a fi ṣiṣẹ́, àárín kankan dá padà fáwọn tó yá wa lówó. Gbèsè rẹ̀ ti ń dé sí wa lọ́rùn o. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run o, ibi tá a ti ṣiṣẹ́ líle ní Sẹ́ríkì Gàmbàrí Forest ni o.
Ọ̀kan lára àwọn victim lélẹ́yìí tí wọ́n ní wọ́n ti ní jàǹbá pẹ̀lú àwọn tí à ń sọ̀rọ̀ wọn yìí. Ẹ sọ̀rọ̀, bó ló ṣe jẹ́?
Mo lọ sí oko ní àárọ̀ ọjọ́ yẹn ni, so mo fẹ́ lọ sprayer oko, mo fẹ́ lọ fún oko yìí. Ìgbà tí máa dé oko lọ́jọ́ yẹn, so àwọn màálù yẹn ti destroy àgbàdo mi. So ìgbà tí máa débẹ̀, mo wá rí wọn lọ́ọ̀kan ń pé à àwọn Fúlàní ló jẹ àgbàdo mi. Máa ṣe débẹ̀, mo wá pè kan nu wọn pé kán wá bíbá yìí pé àwọn màálù wọn ti destroy àgbàdo mi ó, pé kí la fẹ́ ṣe sí i. Àjẹ́ pé wọ́n pọ̀ bẹ́ẹ̀, èmi ò mọ̀ pé wọ́n pọ̀. Bí màá ṣe pè wọ́n pé kán wá báyìí, wọ́n kàn surround mi. Wọ́n ṣe máa surround mi nìkan ní àárín wọn.
Àwọn náà sáré lórí báyìí.
Àwọn ló là mí lórí, kọ́dà àwọn gan ló gé mi lọ́wọ́ bí báyìí. Ipa wọn náà tún lélẹ̀, so Ọlọ́run ni ò pa mí, Ọlọ́run ló save ẹ̀mí mi.
Kí lẹ wá fẹ́ kíjọba ṣe fún yín báyìí?
Káwọn ìjọba ràn wá lọ́wọ́ ni, nítorí inú reserve tá a wà yẹn, àwọn Fúlàní wọn ti fẹ́ gbàbẹ̀ lọ́wọ́ wa, so wọn ò dẹ̀ fẹ́ jẹ́ àdáko ń bẹ̀ mọ́. Tá a bá dẹ̀ kúrò bẹ́ẹ̀, kò síbi tá a tún lè lọ tá a lè sọ pé bóyá a fẹ́ dáko. So káwọn ìjọba kan gbà wá, kan ṣàánú wa, kan bá a dá sí nǹkan tó wà nílẹ̀ yìí o.
Kí lorúkọ tí yín bàbá? Kí lorúkọ yín?
Èmi ni retired Sergeant Abiola, Ọjà Ìbàdàn.
Ní ọjà Ìbàdàn bí Àwọn ọmọ yín ní oríṣiríṣi nǹkan làwọn ilé àwọn Fúlàní fojú àwọn rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́, kí ni nǹkan tẹ́ ẹ lè sọ lé lórí?
Wọ́n ti jẹ oko púpọ̀ jù tí wọ́n bá oko jẹ́. Tàbádẹ̀ tí wọ́n sọ pé kò sàgbára kan tá a máa ṣe, pé àìgbọ́dọ̀ dúpẹ́.
Wọ́n ní kò sí nǹkan tẹ́ ẹ máa ṣe.
Tá a máa ṣe.
Wọ́n ní wọ́n ti jókòó tí yín náà lọ́pọ̀lọpọ̀.
Wọ́n ti jẹ oko mi ní àìmọye ìgbà, iná ti jẹ oko mi.
Kí wọ́n ní ìgbésẹ̀ tẹ́ ń gbé?
Tá a bá dẹ̀ gbégbèsè lọ sí police station, ẹjọ́ tiwọn ni wọ́n máa dá.
Ẹjọ́ tàwọn Fúlàní ni wọ́n dá.
Ẹjọ́ tiwọn ni wọ́n máa dá. Ẹjọ́ tiwọn ni wọ́n máa dá.
Nígbà sọ nípa àwọn Fúlàní ó ṣáájú yín kù ń bẹ̀.
Wọ́n ṣáájú wa kò ń bẹ̀ ni wọ́n fà wá ilẹ̀ láti mọ róòpù wa.
Dádì, kí lórúkọ tí yín náà sà?
Rasaki Òjò Ọlálèmí, igbákejì bàbá lọ́jà bíi ni mí.
Igbákejì bàbá lọ́jà Ògùnmákin Market lọ́jà Ìbàdàn bíi. Kí ni tí kí lẹ lè sọ sí gbogbo ọ̀rọ̀ Fúlàní ló?
Ojú wa ń rí mẹ́wàá, kọ́lọ́n ṣàánú wa ni. Ní wọ́n fojú wa rí òda àwọn Fúlàní, a sì gbọ́dọ̀ sọ̀rọ̀. Tí a bá sọ̀rọ̀ pé bóun ni kíní ta ni ẹ lọ ibi tí ẹ bá rí kẹ́ ẹ lọ, ẹ lọ pẹ́ tí ẹ bá fẹ́ wá, àwọn ti jẹ́. Wọ́n bọ̀ sínú ẹ̀gẹ́ wa.
Gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí àgbàlagbà, ṣé ẹ lérò pé bóyá wọ́n ní ẹni gbẹ̀jọ́ nínú?
Wọ́n lẹ́ni gbẹ̀jọ́ ni, torí ní táwa ń gbọ́ ni pé àwọn èèyàn wa náà wọ́n ní màálùú yìí ní ẹ fi ń fìyà jẹ wá. Àwọn olórí wa náà wọ́n ní nínú màálùú yìí ní ẹni àfi lágbára kankan lórí wọn. So wọ́n bọ̀ sínú ẹ̀gẹ́ tèmi tí mo jókòó yìí, wọ́n bọ́ bẹ́ẹ̀, wọ́n ń wúlẹ̀ fún.
Ẹni tó jẹ́ ìjọba, tó jẹ́ local government chairman nínú ìlú yìí ní àdúgbò ìtawà yìí, ṣé ẹ ti lọ ké bá wọn?
Wọ́n ti ké bá wọn.
Àti kébà ó dẹ̀ ni wọ́n ya fọ́tò wa kó wọ́n mọ àwọn ẹni tó bá wà ní.
Ẹni ká máa lọ mú Fúlàní wá sápá wa ká wọn. Ẹni tá a bá rí màálù ká mú màálù, bó la ṣe lè rí màálù mú sáà máa ń pọ̀ ọ̀rọ̀ màálù ni.
Bàbá wa, ẹ bá wa dárúkọ yín. Ẹ̀yin ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀, kí lẹ lè rí sọ sísà?
Ẹ ṣe. Orúkọ tèmi ni Olóyè Jimoh Bello Alopari. Èmi ní baálẹ̀ abúlé Onítùkù. Ọ̀rọ̀ àwọn Fúlàní yìí tó pé ẹ̀sọ́ yìí báyìí, kò sí ẹni tí ò tí ì sùn ní àdúgbò. Kódà gan, àìmọye ìgbà ní DPO pè wá tó pé àjọ pàdé ní Abanla, gbogbo rẹ̀ náà kò ní ìtumọ̀ kankan. Kódà gan, ìkan tó ṣẹlẹ̀ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí gan tí ó jẹ́ pé ara wa níbí báyìí tí Fúlàní wá fi ọlọ́pàá gbé, ó lu agbára pé òun jẹ́ Fúlàní, ó ní iye tí ó yẹ pé tó ìlú lẹ́lẹ̀ lórí kí ó tó jáde. Agbára tí àwọn Fúlàní ní ní àdúgbò ayé báyìí ó lágbára díẹ̀ dé pé a ò lè sọ̀rọ̀. Kí Ọlọ́run ọba ọlọ́dún yóò ní ó gbà wá ní.
Gẹ́gẹ́ bí baálẹ̀, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ kíjọba ó ṣe?
Àyíntà fẹ́ fọjọ́ ti àkọ́kọ́ náà ni pé kíjọba ọba gbégbèsè lé lórí, kí wọ́n ràn wá lọ́wọ́ lé lórí.
Ìgbà bàbá wa tiẹ̀ débẹ̀, a ní nǹkan sẹpẹrẹ ní ọ̀dọ̀ wa ń bì ní bàbá wa.
Pé a lágbára kan lórí wọn. Kódà ìgbà Tinubu gẹ́gẹ́ báyìí báyìí, èrò wa tó ní pé nígbà tó débẹ̀ o, àwọn Fúlàní ò tó lágbára lórí wa, àmọ́ tó wà lé sí ni.
Tinubu, nígbà débẹ̀, ọkàn wọn balẹ̀ wá kú òun yà. Kò tún wá sẹpẹrẹ kankan.
Wọ́n sọ pé kò sẹ́wẹ́rẹ́ àti ara wọ́n ń wú ẹ̀gẹ́ wa báyìí, wọ́n fọ àìmọye ìjà ni mo ti parí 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 tó ti sú mi. Oko tèmi gángan, mo wú ẹ̀gẹ́ sílẹ̀ báyìí, mo fẹ́ lọ gbọ́kadà wá. Ìgbà tí n fi dé, wọ́n sì kó mọ́ lù lọ síbẹ̀, ó sì bẹ̀ ó lẹ̀ jẹ́ tán.
Ìníjọba náà ti ń gbọ̀n yìí, lágbára Ọlọ́run, wọ́n dẹ̀ wá nǹkan ṣe sí i láìpẹ́ láì jìnnà. Ẹ gbọ́rọ̀ ìjọba.
Wá gbọ́.